Sátìmú àbágbàgbé a ti gbàgbé rẹ̀ sílé ọ̀dà lọ ọwọ́ rẹ̀ ọ̀bá rẹ̀ tí. Amen. Amen. Sọ fún Ọlọ́run àdúrà tó fẹ́ gbà yìí. Ẹ̀mí mímọ́, láti òní lọ, iṣẹ́ mi gbọ́rọ̀ Olúwa, ọ̀yá gba agbára ọ̀tun. Gbogbo agbára àgbàná tó wà níbẹ̀, ọyẹ ìdí aláìlágbára lónìí, sọ́dà lọ. Gbàdúrà yẹn gbà á gbà á. Iṣẹ́ mi gbọ́rọ̀ Olúwa, láti òní lọ, ọ̀gá ìgbàgbára mi padà. Ẹ̀mí mímọ́, ọ̀yá làkọjá. Wà lórí yẹn sọ̀rọ̀. Gbàdúrà yẹn dáadáa. Mo fi iṣẹ́ rẹ ibi Ọlọ́run lọ́wọ́. Ọ̀gá òjò ayọ̀ rẹ̀. Ẹ̀mí mímọ́, ọ̀gá ṣe é. Wà lórí yẹn sọ̀rọ̀. Ọ̀gá gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà dáadáa. Gbàdúrà dáadáa. Gbàdúrà dáadáa. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Ọjà bá àgbàlá wí, gbogbo ẹ̀yin orísun àgbàlá lórí iṣẹ́ mi lọ́dún rèé. Ọjà jáde lọ, agbára ọ̀tún. Ayé sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi, àdúrà ẹ̀dá. Àdúrà yẹn dáadáa. Ọ̀hán. Ọ̀hán. Ọ̀gbẹ́gbà. Yes. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa wa. Gbé sókè. Wọ́n tó rẹ tí ẹ mú ọwọ́ rẹ sókè. Ọwọ́ ọ̀tún rẹ gbé sókè. Ayérayé nínú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó jẹ́ èmi ni máa ń bẹ̀rù. Àṣẹ tí ó pa ni pé kí olúkúlùkù mú ohun iṣẹ́ rẹ̀ wá. Ǹjẹ́ mo kéde láti àkókò yìí lọ gẹ́gẹ́ bí ikọ̀ rẹ àti ìríjú rẹ, wípé láti òní lọ, àgbàná tí kìí jẹ́ kí èèyàn ní ìtàn rere lórí iṣẹ́, tí kìí jẹ́ kí ènìyàn dìde ní ìgbà gbogbo. Ọjà mo kéde láti orí ìtẹ́ wa lónìí, ọjà ìparẹ́. Láti òní lọ, a tú ọ sílẹ̀ ní ìgbèkùn ìdè àwọn agbógbògbò jẹ́ àní òkú sẹ́yìn yẹ̀tẹ̀ mọ́lẹ̀ lónìí, ọ̀yẹ́dẹ́ láìlágbára. Gbogbo ẹ̀yin ọmọléwé, bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láyé, mi ò fẹ́ mọ̀ iye ìgbà tó lọ fún pèpèsè, mi ò fẹ́ mọ̀ iye ìgbà tó lọ fún bàkà, tó sì jẹ́ pé òun bá ìjákulẹ̀ pàdé. Ǹjẹ́ mo kéde ní 2003, 2023, tó tún palẹ̀mọ́ fún sáà mìíràn láti lọ, bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè, á gbé orúkọ rẹ̀ jáde níbẹ̀. Ní ọdún yìí, ọ̀yá lórúkọ Jésù Olùgbà, orúkọ rẹ̀ jáde. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ náà yẹ, mo kéde láti àkókò yìí lọ, agbára ọ̀dọ́ àgùntàn látọ̀rí ìdè wá, ọ̀yá kò láyé rẹ̀ kọjá. Ìṣẹ́ nínú iṣẹ́ rẹ̀, ọ̀yá kò dọ́gbẹ́. Lórúkọ Jésù kò dọ́gbẹ́. Lórúkọ Jésù kò dọ́gbẹ́. Gbogbo ẹ̀jẹ̀ Jésù wéko láti àkókò yìí lọ, gbèsè jáde nínú ayé rẹ̀. Ìtúwí.
Jáde nínú ayé rẹ̀. Àjálù jáde nínú ayé rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbẹ̀, láti òní lọ, mo bá ilẹ̀ sọ̀rọ̀. Ìwọ ilẹ̀, gbọ́rọ̀ Olúwa. Mo bá ọ sọ̀rọ̀ láti òní lọ. Gbogbo àwọn àgbẹ̀, bí òjò ṣe bẹ̀rẹ̀, ohun tí wọ́n pè ní ọdún tí a wà nínú rẹ̀ yìí títí ayé wọn, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ọjà fún èso rere jáde. Èso rere ayé jáde wá. Gbogbo ẹ̀yin dòdò, ẹ ò ní ṣìṣe. Gbogbo ẹ̀yin dòdò, ẹ ò ní ṣìṣe. Gbogbo oníṣẹ́ ọwọ́ pátá, bí Olúwa ti lọ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè, ẹ ń sùn, ẹ ń jẹ́rẹ̀. Àánú, àánú, àánú látòrí ìtẹ̀wá ọjà kò bí ayé rẹ wò. Yóò fà ogún kì. Yóò fà ogún kì. Yóò fà ogún kì. Yóò fà ogún kì. Ó rí àdúgbà. Ògo ni fún orúkọ Olúwa. Gbogbo ẹ̀ tí ẹ jẹ́ ní ìpè pátá, bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí a gbé lé ọ lọ́wọ́ ò ní ṣì lò. Ìgbéraga tí máa wọ ayé ìránṣẹ́ Ọlọ́run, tí máa ní ti ìránṣẹ́ Ọlọ́run àná, tí agbára ọ̀run fi jáde nínú ayé ènìyàn lónìí, kò ní pàdé yẹn. Ní ìkóríta ogun àwọn èèyàn mímọ́, ọ̀run já ọ̀gá. Pàdé náà ní ìpéjọpọ̀ àwọn ènìyàn mímọ́ láti bà ayé rẹ jẹ́, láti lọ fa òkùnkùn, láti bà ayé rẹ jẹ́. Ìjọba kéde lónìí, àtàwọn àtàgbára wọn, ayé tó bàjẹ́. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin aláboyún ẹ̀mẹ́ bí gbé ọwọ́ ọ̀tún rẹ̀ ní inú rẹ̀. Ǹjẹ́ mo kéde láti àkókò.